A kí wa kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá ti ń wo móhùnmáwòrán yìí ní àkókò yìí. Orúkọ tèmi ni ẹni ọ̀wọ̀ Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti ìjọ Faith Baptist Church ní Stadium Area l'Ógbómọ̀ṣọ́. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ láti láǹfààní láti wà ní orí ètò Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. Àdúpẹ́ fún àwọn tó gbé ètò yìí kalẹ̀ àti bí Ọlọ́run ṣe ń lò wọ́n. Mo gbàgbọ́ pé a ti ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó ń ràn wá lọ́wọ́ lónìí, a sì tún gbọ́ sí i, a tẹ̀síwájú. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa níbikíbi tá a bá wà. Máa rọ̀ wá gẹ́gẹ́ bí àtọ́kùn wa ṣe máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ọgbà pé tá a bá ti fẹ́ wo ètò yìí, ká gbé Bíbélì wa sẹ́gbẹ̀ẹ́, torí pọ́rọ̀ tá a fẹ́ fi hàn wá, ọ̀rọ̀ Ọlọ́run ni. A kàn fẹ́ mọ́ sọ lórí àbí ká mọ́ sọ ní tó wù wá, ṣùgbọ́n a fẹ́ ká lè wò ó nínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ lórí. Ìyẹn yóò ràn wá lọ́wọ́ láti mọ àwọn nǹkan tó yẹ ká mọ̀ àti tó yẹ ká ṣe, yóò sì lè jẹ́ kí ìyípadà lè wà nú ayé wa, ìyípadà tòótọ́ tí Ọlọ́run fẹ́. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa ní àkókò yìí sí ìwé Pétérù kejì, ìwé Pétérù kejì orí kìíní, ìwé Pétérù kejì orí kìíní láti ẹsẹ̀ 16 sí 21. Pétérù kejì orí kìíní láti ẹsẹ̀ 16 sí 21. Bíbélì wí pé, nítorí kì í ṣe bí ẹni tí ń tọ ìtàn asán lẹ́yìn tí a fi ọgbọ́nkọ́gbọ́n là sílẹ̀ ni àwa ń fi agbára àti wíwá Jésù Kristi Olúwa hàn yín, ṣùgbọ́n ẹlẹ́rìí ọlá ńlá rẹ̀ ni àwa ṣe, nítorí tí ó gba ọlá òun ògo láti ọ̀dọ̀ Ọlọ́run Bàbá nígbà tí irú ohùn nì fọ̀ sí láti inú ògo ńlá wá, láti inú ògo ńlá náà wá pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí jọjọ. Ohùn yìí tí ó ti ọ̀run wá lé àwa sì gbọ́ nígbà tí àwa ń bẹ pẹ̀lú rẹ̀ lórí òkè mímọ́ náà. Àwa sì ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí ó fẹsẹ̀ múlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èyí tí ó yẹ kí ẹ̀yin kíyèsí bí fìtílà tí ń tàn ní ibi òkùnkùn, tí ilẹ̀ yóò fi mọ́, tí ìràwọ̀ òwúrọ̀ yóò sì yọ ní ọkàn yín. Kí ẹ kọ́ mọ̀ èyí pé kò sí ọ̀kan nínú àsọtẹ́lẹ̀ inú ìwé mímọ́ tí ó ní ìtumọ̀ ìkọ̀kọ̀, nítorí tí àsọtẹ́lẹ̀ kan kò ti ipa ìfẹ́ ènìyàn wá rí, ṣùgbọ́n àwọn ènìyàn ń sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti ń darí wọn láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Kí Ọlọ́run kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa. A gbàdúrà pé ẹ̀yin nìkan lẹ lè lo ọ̀rọ̀ yín nínú ayé wa. Ẹ lo ọ̀rọ̀ yín, Olúwa, ẹ fi yí ayé wa padà, kí ògo àtọlá kó sì jẹ́ tẹ̀yin Ọlọ́run, ní orúkọ Jésù Olúwa wa, àmín. Mo sọ fún wa níbi tá a ti kà lẹ́ẹ̀kan pé Bíbélì fi yé wa nínú ìwé Pétérù orí kejì láti ẹsẹ̀ kìíní sí èkejì 16 sí 21. Ó ń fi nǹkan kan múlẹ̀ fún wa tó sì gbúdọ̀ ṣe pàtàkì fún ayé wa tá a gbúdọ̀ mọ̀. Lọ́pọ̀lọpọ̀ ọdún, ó sì ṣeé ṣe kó tún ṣẹlẹ̀ lọ́dún yìí, tọ́dún bá ti ń lọ sópin, pàtàkì jùlọ láwọn orílẹ̀-èdè àgbáyé àti orílẹ̀-èdè mìíràn, ó máa ń ṣẹlẹ̀ náà lórílẹ̀-èdè wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ rí táwọn èèyàn ó gbé àtẹ̀jáde oríṣiríṣi nǹkan tí wọ́n kọ ní àkọlòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. Tí wọ́n bá kọ́ nípa ìbí Jésù pé irọ́ tiẹ̀ ni àbí ẹ kò rí bẹ́ẹ̀, wọ́n kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n lọ́rọ̀ Ọlọ́run èso òótọ́. Tí wọ́n bá kọ́ nípa pé ọ̀rọ̀ Ọlọ́run kò èso òótọ́, wọ́n ṣàwá nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run láti sọ pé ìǹtẹ́ gbàgbọ́ yìí o kò rí bẹ́ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ gbà ó máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún mọ́ra wọn ni. Àtúrà wọn míì, àwọn ẹlẹ́sìn míì náà tún lè sọ bẹ́ẹ̀ tí wọ́n ní kò rí bẹ́ẹ̀, báyìí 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 ni. Ó wá ṣe pàtàkì ká wò ó nínú ọ̀rọ̀ Ọlọ́run láti sọ wípé ǹjẹ́ n tí mo gbàgbọ́ yìí, ǹjẹ́ n tó tọ́ láti gbàgbọ́ ni? Ǹjẹ́ àbí mo kàn ń ṣe n tó wù mí ní ṣíṣe ni? Ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ pa ẹni tó jẹ́ kémi jẹ́ Kìrìsìtẹ́nì lónìí òní nítorí pé a bí mi sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni. Gbogbo wa náà la bí sínú ẹ̀sìn kan àbó mìíràn.
Ta ní ta lè sọ pa ẹ̀sìn kan báyìí ni wọ́n bí mi sí àbó mìíràn. Ṣùgbọ́n tó jẹ́ kéèyàn jẹ́ Kìrìsìtẹ́nì, kìí ṣe nítorí pé wọ́n bí wa sínú ẹ̀sìn kan. Ó gbọ́dọ̀ ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a mọ̀, tá a gbàgbọ́. Òun gangan ni wọ́n ń sọ̀yàn di, ló ń sọ̀yàn di Kìrìsìtẹ́nì. Lónìí tí mo fẹ́ ká yẹ̀wò nu níbi tá a kà yẹn, ó ń jẹ́ ká mọ̀ wípé ihun tí a mọ̀, ihun tá a gbé ìgbàgbọ́ wa lé lórí, àbí tó yẹ kí ìgbàgbọ́ wa wà lé lórí, kìí ṣe ohun ìtàn àròsọ. Ihun tí mo sì fẹ́ mú ní àkórí mi ní àkókò yìí, òun ni mo mú nínú ẹsẹ̀, ẹ jẹ́ kí n mú ní ẹsẹ̀ 16. Ó ní, nítorí kì í ṣe bí ẹni tí ń tọ ìtàn asán lẹ́yìn. Kèé mo wá kékeré, mo ní kèé ṣe ìtàn asán, kèé ṣe ìtàn asán. Nígbà tá a bá jáde wá, a ti gbọ́ àwọn Ọlọ́run sọ́yìn, a sì tún gbọ́. Tá a bá jáde wá, tá a bá sọ̀rọ̀ Ọlọ́run fún wa, kìí ṣe ìtàn asán. A wá sórí móhùnmáwòrán láti wá pawó àbí láti wá gbowó ọrẹ, àbí bóyá tẹ bá wá fẹ́lẹ́ yìí yóò rí báyìí. Tá a wá ṣe kọ́ yìí, a wá sọ fún wa tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó lè yí ayé wa padà, tí ó lè jẹ́ ká mọ̀ ló bá jẹ́ pé bàbá tiẹ̀ kúrò láyé yìí, á lè lọ sọ́run rere. Kì í ṣe ìtàn asán, kì í ṣe ìtàn àròsọ. Ó jẹ́ tó burú jù fún wa láti wá sórí móhùnmáwòrán, ká mọ wá, ká mọ sanwó láti jẹ́ kí ẹ lè wò wá, láti wá mọ sọ̀tàn asán. Fún kíni? Nígbà tá a ṣe pé à ń ṣe ká lè rówó gbà lọ́wọ́ èèyàn, àwa tún ń fi owó tún mọ sọ̀tàn asán. Àbẹ́ẹ̀ ní wò pé ṣé è ṣe pé nǹkan kan dàrú ẹni bẹ́ẹ̀ láàmú. Ihun tó jẹ́ òtítọ́ táwa náà ti mọ̀, tá a gbàgbọ́, tá a sì rí pé ó yí ayé wa padà, tí ó sì ní ó ní ìpìlẹ̀ rere, òun náà là ń mú wá báyìí tó lè yí ayé tiyín náà padà, tí ó sì lè jẹ́ kí ayé yín kó nítumọ̀. Kìí ṣe ìtàn asán ìta ń mú wá fún wa nu. Àkọ́kọ́, ibi tí wọ́n ti àti kà yìí tó sọ fún wa pé kìí ṣe ìtàn asán, wọ́n fi nǹkan méjì hàn wá. Nǹkan méjì náà màá sì fi hàn wá ńbẹ̀. Tí wọ́n kọ́kọ́ fi hàn wá, òun ni wípé wọ́n fi hàn wá wípé ohun tí àwọn kọ yìí, ó jẹ́ ihun táwọn jẹ́rìí rẹ̀ ni. Kìí ṣe pé bóyá àwọn kan pé àwọn tọ́lọ́run lò láti kọ Bíbélì, wọ́n kàn jókòó pé ẹnìkan kọ eléyìí, èmi náà fẹ́ kọ tèmi. Wọ́n ní táwọn kọ yìí nípa ìdarí ẹ̀mí mímọ́ yìí, àwọn jẹ́ ẹlẹ́rìí rẹ̀. Ṣe mọ̀ pé téèyàn bá wá jẹ́lẹ́rìí rẹ̀, ó máa ń nira fún ẹnìkankan láti gbà lọ́wọ́ èèyàn. Ihun tí mo fojú mi rí báyìí tó ṣojú mi kòró, ṣe mọ̀ pé ó yàtọ̀ sí ọ̀rọ̀ òkèèrè, ó yàtọ̀ sọ̀rọ̀ tí wọ́n sọ fún yàn. Ihun tí ó ṣojú mi kòró báyìí ni, kò sí ẹni tí ó fẹ́ gbarú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ èèyàn téèyàn ní ní ràláì. Kí ló fẹ́ sọ fún mi? Bọ́n bá ṣe mọ̀ pé tí lóde òní oríṣiríṣi ọ̀rọ̀ òkèèrè Yorùbá wa, àwọn bàbá wo ní ọ̀rọ̀ òkèèrè sì ni bí ò bá dí kan, yóò ṣe kí ni, yóò lé kan. Ṣùgbọ́n àwọn eléyìí sọ pé eléyìí ṣe ọ̀rọ̀ òkèèrè sẹ́, ọ̀rọ̀ táwa náà fojú rí ni. Ìtẹ́yìn tí a fojú rí yìí, òun náà la wá ń sọ fún yín pé kẹ́yìn náà kó gbàgbọ́. Ẹ wo verse 18, ẹ wo 18. Ó ní ohun yìí ni ohun yìí tí ó ti ọ̀run wá ni àwa sì gbọ́ nígbà tí àwa ń bẹ pẹ̀lú rẹ̀ lórí òkè mímọ́ náà. Nígbà wọ́n wà pẹ̀lú Jésù lórí òkè mímọ́ náà ni wọ́n gbọ́ pé Bíbélì sọ pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí jọjọ. So kò é ṣe pé bóyá àwọn kan Jésù sọ pé bẹ́ẹ̀ ni wọ́n sì ń tẹ̀lé Jésù pé èèyàn lásán. Jésù è ṣe èèyàn lásán, Jésù jẹ́ Ọlọ́run nínú ènìyàn. Àwọn tọ́lọ́run wá lò láti kọ ọ̀rọ̀ yìí sílẹ̀, torí Bíbélì ṣàlàyé bí a ṣe ní Bíbélì. Bíbélì ò sọ fún wa wípé ó kàn wá láti ibì kan, ó ṣàlàyé bá a ṣe ní ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tó rán wá lò láti kọ wọ́n sọ pé in tó ṣojú wa ni, kì í ṣe pé ó ṣojú wa, àwa náà fetí ara wa gbọ́ tí ọ̀rọ̀ yẹn jáde látọ̀run wá wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí jọjọ. Mi ìbá tún ní bá láǹfààní, mi ìbá ní ká wo ẹsẹ̀ Bíbélì yẹn pé ta, ṣùgbọ́n torí àkókò wa lórí afẹ́fẹ́ ó lè mọ̀ ṣe ṣe fún wa. Ṣùgbọ́n àyànfẹ́ ọmọ mi tí wọ́n fẹ́ tí ara wọn gbọ́ ni, tí wọ́n jẹ́ ẹlẹ́rìí rẹ̀ ni. Àkọ́kọ́ ni pé wọ́n jẹ́ ẹlẹ́rìí rẹ̀. Ẹ wo ní jíjẹ́lẹ́rìí ni mo tún wá sọ fún wa, mo fẹ́ sáré mú èlé ìwọlé ni. Ṣe rí ìgbà tí Jésù dìde nínú òkú, kìí kàn ṣe àwọn ọmọ ẹ̀yìn Jésù nìkan ni wọ́n rí. Àwọn tó rí wọ́n kọjá, wọ́n tó 500 ènìyàn tí wọ́n fojú rí. Tá a bá wo ìwé Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ 6, ó jẹ́ ká mọ̀ pé àwọn tó rí lẹ́yìn ìgbà tí ó kú wọ́n pọ̀.
Kì í ṣe pé bóyá àwọn nǹkan péréte ni wọ́n kàn kóra jọ pọ̀ lọ́tún kankan tí wọ́n sì wò pa ẹja kó tàn yẹn jọ kó rí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé lára àwọn tó wá rí ìgbà náà, tó bá jẹ́ pé irọ́ ni, wọ́n lè sọ pé irọ́ ni, Jésù ò jí dìde, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n lè sọ pé àyín tó claim kò, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni téèyàn bá rí tó jẹ́ pé tí ó wà ní àkókò tó wà láàyè nígbà tí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, wọ́n jáàyàn, wọ́n ní bẹ́ẹ̀ kọ́ lórí. Ṣùgbọ́n eléyìí a fi yé wa wípé wọ́n jẹ́ ẹlẹ́rìí rẹ̀. Àwọn tó tún jẹ́ ẹlẹ́rìí, wọ́n tún wà láàyè tí ètí ẹ ṣe pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ìgbà yẹn gan, tí wọ́n lè tó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n gba Jésù gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà wọn, àwọn náà wà láàyè ńgbà náà. Kò é ṣe ìtàn àròsọ. Ohun èkejì tí mo tún fẹ́ fi hàn wá ni pé ohun tí wọ́n tún jẹ́ ká mọ̀ ni pé ohun tí àwọn ń sọ fún wa yìí, ó jẹ́ ohun tí a ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀. Ìyẹn ni pé a ti sọ wípé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó sì wá sí ìmúṣẹ. Ẹ wo inú ẹsẹ̀ 19, ó ní àwa sì ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí ó fẹsẹ̀ múlẹ̀ jùlọ. Àwa sì ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí ó fẹsẹ̀ múlẹ̀ jùlọ, èyí tí ó yẹ kí ẹ̀yin kíyèsí bí fìtílà tí ń tàn ní ibi òkùnkùn. Ẹ jẹ́ n kọ́kọ́ dúró ń bì pé a ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tó ṣe kíni, tó fẹsẹ̀ múlẹ̀ jùlọ. Tó bá jẹ́ pọ́rọ̀ àsọtẹ́lẹ̀ tá a ti sọ pé yóò ṣẹlẹ̀ ní tó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n fojú ara wọn rí, wọ́n sì tún rí gbà ọ̀rọ̀ Ọlọ́run ló ń wá sí ìmúṣẹ yìí, kí ló dé téèyàn ò ní gbarú nǹkan báyẹn gbọ́? Ìyẹn túmọ̀ sí wípé ìta àgbàgbọ́ yìí kìí ṣe pé ọ̀rọ̀ tó kàn ṣẹlẹ̀ lérèfé, ìta ti sọ pé yóò tún ṣẹlẹ̀ ni, ó sì ń wá sí ìmúṣẹ. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ orí Bíbélì, tá a bá wo nínú Májẹ̀mú Láíláí, á rí ọ̀pọ̀lọpọ̀ ìta ti kọ pé yóò ṣẹlẹ̀ nípa Jésù Kristi, pé Jésù ó wá sáyé, yóò á bí, nígbà tá a bá bí nípa wúndíá láàsì bí, pé ìyẹn túmọ̀ sí pé kò ní ní ẹ̀ṣẹ̀. Bíbélì tún fi yé wa wípé yóò jìyà. Nígbà tó bá jìyà, Bíbélì sọ wípé yóò kú. Ìgbà míì a máa ń ṣe oríṣiríṣi àwòrán tá a máa ń fi àwọn ènìyàn, tá a sọ fún wọn nípa ẹ̀ta. Àwọn àwòrán kan wà tá a máa ń fi àwọn èèyàn tá a bá ṣe ìkéde jáde lọ nípa tá a fi hàn bí Jésù ṣe jìyà. Àwọn míì ò mọ sọ̀rọ̀ láyìíká gba olùgbàlà wọn náà ni wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, ni wọ́n ń nà báyìí, àbáwo ló ṣe rí báyìí? Àfi olùgbàlà wa ṣe yẹ̀yẹ́. Ìta sọ tẹ́lẹ̀ ti sọ pé yóò ṣẹlẹ̀ nu òun ní pé Jésù ó ṣe kí ni? Yóò jìyà. Bẹ́ẹ̀ni tẹ̀ fi yé wa pé yóò ya odi, yóò ya odi, yóò dàbí ẹni tó ya odi níwájú olùrẹ́rùn. Ìyẹn túmọ̀ sí pé ó mọ̀ọ́mọ̀ jìyà nítorí tèmi àti tiyín. Àsọtẹ́lẹ̀ ni. So ìgbà tó wá ń wá sí ìmúṣẹ́nu májẹ̀mú tuntun, a rí pé kèékàn ṣe ọ̀rọ̀ àròsọ, kèékàn ṣe ọ̀rọ̀ téèyàn rò, ọ̀rọ̀ kíni? Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni, ó sì wá sí kíni? Ìmúṣẹ. Kì í ṣe ìtàn àròsọ. Tó bá jẹ́ pé kì í ṣorí afẹ́ tó jẹ́ pé ń ta láǹfààní láti tún fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn wá, àbá fẹ́ràn láti fi oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì gbé lẹ́yìn. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé bàbá ṣe ń tẹ̀síwájú pẹ̀lú amóhùnmáwòrán yìí tá à ń bá wa wò lọ́sọ̀ọ̀sẹ̀, á lè láǹfààní láti rí àwọn nǹkan kọ̀ọ̀kan tí yóò lè jẹ́ ìbùkún fún ayé wa. Bíbélì sọ pé kì í ṣe ìtàn àròsọ. Ẹ wo níbi tí Bíbélì, ẹ tún wo ẹsẹ̀ ẹjá kà láti ẹsẹ̀ 20 lọ, Pétérù kejì orí 1 ẹsẹ̀ 20 sí 21. Ó ní kí ẹ kẹ́kọ̀ọ́ mọ̀ èyí pé kò sí ọ̀kan nínú àsọtẹ́lẹ̀ inú ìwé mímọ́ tí ó ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run nítumọ̀, kò sí nítumọ̀ ìkọ̀kọ̀ yìí tí gbogbo wa lè mọ̀ ni. Ìtumọ̀ tá à ń sọ fún wa first, akọ́kọ́ sọ pé àwọn tó fi hàn wá kì í ṣètàròsọ. Àwọn tó ń kọ sílẹ̀, tọ́lọ́run lò láti kọ sílẹ̀, wọ́n kọ nípa ìdarí kíni? Ẹ̀mí mímọ́. Wọ́n kọ nítorí pé wọ́n jẹ́ ẹni tí wọ́n jẹ́ ẹlẹ́rìí rẹ̀. Èkejì ó ní pé ó jẹ́ tí àsọtẹ́lẹ̀ rẹ̀ ti wà pé yóò ṣẹlẹ̀ kó tiẹ̀ tó di àkókò yìí. So ó wá dàbí pé wọ́n sọ pé nǹkan ó ṣẹlẹ̀, ẹ̀sìn ń kà ó sì ń rí bẹ́ẹ̀. Ẹ rí a eléyìí òótọ́ ni o, wọ́n sọ pé yóò ṣẹlẹ̀, ó mọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀kejì àtúwò wọn ní pé àsọtẹ́lẹ̀ náà ni o, ó mọ̀ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó lè wá jẹ́ kó jẹ́ pé ìgbàgbọ́ wọn múlẹ̀ nínú rẹ̀. Ẹ wà ní pé kí ló dé tí wọ́n fi wá nílé kúfúrú nǹkan bẹ́ẹ̀? Torí pé wọ́n rí pé ìtọ́jọ́ tọ́ni tó ra rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà báwọn ọmọ ẹ̀yìn Jésù wọ́n ṣe tán láti ẹ̀ ti kú, àìmọye ohun tí wọ́n pa nítorí ìgbàgbọ́ wọn nínú Jésù Kristi. That's why torí ẹ̀ ló ṣe dàbí ẹni pé ó rọrùn fún wọn láti sọ pé, ah, mo fàyè mi fún Jésù, mo ṣe tán láti nígbà wọn nígbà látán ni o ni wọ́n wá mọ̀ọ́mọ̀ fi ayé wọn lélẹ̀ pé, ah, Jésù ni màá fi ayé mi sìn, mo sì ṣe tán láti, bó bá jẹ́ pé yóò lakú lọ, mo ṣe tán láti ṣe, torí pé wọ́n jẹ́ ẹlẹ́rìí rẹ̀.
Torí pé kò ṣe pé wọ́n jẹ́lẹ́rìí rẹ̀ nísìn, ó jẹ́ ẹni tá a ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Ẹ wo tí ní ẹsẹ̀ 21 sọ wípé ó ní nítorí àsọtẹ́lẹ̀ kan kò ti pa ìfẹ́ ènìyàn wá rí, ṣùgbọ́n àwọn ènìyàn ń sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti darí wọn láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. So gbogbo àsọtẹ́lẹ̀ tó wá tá a kọ sílẹ̀, ẹ ṣe báwọn kan, mo gbọ́ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan lẹ́gbọ́ táwọn èèyàn sọ, ṣe bẹ́ẹ̀ nìkan ló kọ Bíbélì, ṣe báwọn kan ló kọ, àwọn tọ́lọ́run lò láti kọ Bíbélì. Ẹ wo ohun tẹ́sẹ̀ yẹn sọ ní verse 21, ó ní nítorí àsọtẹ́lẹ̀ kan kò ti pa ìfẹ́ ènìyàn wá rí, ṣùgbọ́n àwọn ènìyàn ń sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti ń darí wọn láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. So wọ́n sọ fẹ́ tara wọn. Gbogbo àsọtẹ́lẹ̀ tó wà fulfilled, tó wá sí ìmúṣẹ, ó jẹ́ tí wọ́n Ọlọ́run darí wọn láti kọ. Àmú ìtàn asán wa bá yín. Ìta wa ń mú fún wa ó ju ìtàn lọ. Ó jẹ́ ẹni tí Ọlọ́run ti sọ pé yóò ṣẹlẹ̀ tó sì wá sí ìmúṣẹ. Ó jẹ́ ẹni tí àwọn tí Ọlọ́run lò láti kọ́ tí wọ́n fojú rí. Òun la wá ń bá wa ní òní pé kí ẹ̀yin náà kẹ́ ẹ gbọ́ òtítọ́ yìí gbọ́, kí ayé yín lè ní ìgbàlà, kó lè ní ìyípadà tó tọ́. Ìta ń sọ ní pé tó bá jẹ́ pé léyìí wá ṣe ìtàn àròsọ, tí è ṣe ìtàn tẹ̀yàn kàn gbé ẹ̀ǹkùlé kọ, tí è ṣe ìtàn ẹ bá ń gbé kẹjẹ já kémi náà kọ̀wé, tí è ṣe ìtàn pé tí ó wu ènìyàn tó jẹ́ pé mímọ́ ló darí wọn tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ ẹ bá ṣe tí Ọlọ́run ṣe, kò sí ọ̀nà àbáyọ mọ́ nìyẹn o. Ọ̀nà àbáyọ sì wà fún ọ nígbà tó bá wà láàyè ní àkókò tó wà yìí. Ìgbà tí ẹ̀mí wà fún ọ, ìrètí ń bẹ o. Ṣùgbọ́n tẹ̀mí rẹ bá fi lè lọ, kò sì sẹ́ni tí ó lè sọ fún wa wípé òun ní agbára lórí ẹ̀mí ara rẹ̀. Kò sẹ́ni tó lè darí ẹ̀mí ara rẹ̀. Ẹnìkan tí ó lọ, Ọlọ́run jẹ́ mi wógùn, ṣùgbọ́n ẹni tí ó kú lónìí kò sẹ́ni tó mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. So àdúrà náà là ń gba, Olúwa jẹ́ kẹ́mi mi ogun. Àwa máa ń béèrè pé tó bá wá jẹ́ pé yóò àkókò tiẹ̀ ló kù, ibo ló lajú sí? Òun la fi ń sọ fún wa wípé intan sọ fún wa yìí ó ṣe pàtàkì ká gbàgbọ́. Kí sì ní ká gbàgbọ́? Mọ̀ pé lóòótọ́ ni Jésù jẹ́ Ọlọ́run. Mọ̀ pé Jésù wá sáyé yìí láti gbà ọ́ là. Mọ̀ pé kò ṣe pé èèyàn lásán àbí ẹni tí wọ́n kàn mọ́ òun gan kọ́ wọ́n kàn mọ́gi, àbí Jésù èso olùgbàlà àbí nǹkan mìíràn. Mọ̀ pé n tí Bíbélì sọ nípa Jésù ó jẹ́ kí ni òtítọ́. O sì gbúdọ̀ gbàgbọ́ láti ní ìyè àìnípẹ̀kun. Jẹ́ n sáré ṣàlàyé fún ọ n tó nílò láti ṣe láti ní ìyè àìnípẹ̀kun. Kí ni Bíbélì jẹ́ ká mọ̀ wípé gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23 ní gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo èèyàn tó wà láyé yìí ló ti ṣẹ̀, àfẹ́ tí wọ́n bá bí nípasẹ̀ ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin ló kù ní òun ló lè lóun ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Ṣùgbọ́n tó bá ti bí bẹ́ẹ̀ tá a sì wá nípasẹ̀ Ádámù àti ṣẹ̀, Bíbélì sọ pé a ti kùnà ògo Ọlọ́run. Kí wá ní in tó tẹ̀lé? Bíbélì sọ wípé in tó tẹ̀lé ni wípé a ní èrè fún ẹ̀ṣẹ̀ wa. Mo máa ń bèèrè lọ́wọ́ àwọn èèyàn, máa ní ìjẹ́ṣẹ̀ jẹ́ n tó dára bí n tí ò dára? Wọ́n ní n tí ò dára. Tó bá jẹ́ n tí ò dára ni, ibo ló wá tọ́ sí wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀? Àwa tá a ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ tá a sì mọ̀ pé àdára, ibo ló tọ́ sí wa? Ọ̀run àpáàdì, àbí bẹ́ẹ̀ kọ́? Bíbélì náà sọ fún wa, ó ní nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú tá a sọ yìí kò é ṣe kú ayé yìí nìkan, ó sọ nípa ikú kejì. Ìyẹn túmọ̀ sí pé ńgbà tá a bá kú tán láyé yìí, á kúrò ní, á tún ikú míì kú tá à ní sí níbi tí Ọlọ́run wà. Ìyẹn Bíbélì sọ ikú, ẹ wò, ṣẹ́rí kú táyé yìí pé èèyàn kú láyé yìí, ó mọ̀ tí ẹ̀kọ́ lópin. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kúrò láyé ìtààmọ́ ni ó lọ sinmi ni. Ẹ̀rẹ́ lómi yóò ṣàìsàn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún táwọn èèyàn mọ̀ ní ó lọ sinmi ni, ó ti ṣe làálàá, ó ti ṣe làálàá. Kò é ṣe gbogbo ẹni tó kúrò láyé ló lọ sinmi o. Èèyàn lè jìyà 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 kó tún kú kó tún bọ́nú ìyà mi o. In tó gbé wa lórí móhùnmáwòrán yìí nìyí láti sọ fún wa wípé ẹni tó tíwọ́ náà bá kúrò láyé yìí lọ́jọ́ tó wù kó jẹ́, kó bá jọgọ́rùn ọdún, ǹjẹ́ ò níbi ìsinmi? Báwo ló ṣe wá ní? Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Èkejì, mọ̀ pé èrè ẹ̀ṣẹ̀ rẹ̀ jẹ́ ọ̀run àpáàdì. Ikú ni èrè ẹ̀ṣẹ̀, ikú àpéṣekú ayé yìí, ikú kejì. Ẹ̀kẹta ni mọ̀ ìfẹ́ Ọlọ́run. Kí sì ní ìfẹ́ Ọlọ́run? Bẹ́ẹ̀ sọ nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8, ó sọ wípé nítorí Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ yìí pàápàá sí wa hàn nínú èyí ńgbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó ní Kristi kú fún wa. Ìyẹn túmọ̀ sí pé ìfẹ́ Ọlọ́run ní pé ìgbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀ tá a tọ́ fọ̀rọ̀ àpáàdì, Bíbélì sọ pé Jésù wá sáyé yìí, ó sì kú ní ipò tiwa, ó kúkú arọ́pò. Tá a bá san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn, a lè lọ sọ́run.
Ṣùgbọ́n Jésù wá sáyé láti san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn fún wa ká lè lọ sọ́run. So ó wá kúkú arọ́pò fún wa. Òun ló fi wá sọ pé tó o bá gbà mí gbọ́, ó ní ìyè àìnípẹ̀kún. Mi ìmọ̀ bóyá yé wa. Bẹ́ẹ̀yàn bí wọ́n bá bíyàn sínú ẹ̀sìn, ẹ̀sìn tó wù kó jẹ́, gbogbo ẹ̀sìn tó wù kó wà láyé yìí, àti ẹ̀sìn tí wọ́n pè ní ẹ̀sìn táwọn míì ń pè lẹ́sìn Kìrìsìtẹ́nì, torí Kìrìsìtẹ́nì tó bá mọ túmọ̀ rẹ̀ kò sí, ó ti kúrò ní ọ̀rọ̀ ẹ̀sìn. Bó bá bíyàn sí àkókò pé ó bá tó wà nú ẹ̀sìn kan, bó o bá mọ òtítọ́ yìí pé ó jẹ́ ẹlẹ́ṣẹ̀, ọ̀run èrè ẹ̀ṣẹ̀ rẹ jọ̀run àpáàdì, kó o sì mọ̀ pé Jésù san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ, kí ọjọ́ kan sì wà tó o gbà gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, ọ̀run àpáàdì ló ń lọ o. Gbogbo wa la nílò láti ṣèpinnu yẹn. Ẹ̀yin tẹ́ ń wò mí nílé náà nílò láti ṣèpinnu pé mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pé ọ̀run àpáàdì ló tọ́ sí mi, mo sì mọ̀ pé Jésù san gbèsè mi, mo sì fi ìgbàgbọ́ mi sínú rẹ̀ láti gbà mí là. Bíbélì wá sọ pé ẹnikẹ́ni tí ó bá porúkọ Olúwa, òun la ó gbàlà. So tẹ́ ẹ bá pè é pé Olúwa gbà mí là, ìwọ náà ní ìyè àìnípẹ̀kun. O lè láǹfààní láti ṣe lónìí, o sì lè béèrè pé kó gbọ́ ọ là níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ ṣe ìpinnu pẹ̀lú rẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Kìí ṣe ìtàn àròsọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó jáde pé kìí ṣe àròsọ, ó sì jẹ́ ohun tí a ti sọ tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀, àti pé bá a ṣe lè dé ọ̀run ó jẹ́ òtítọ́ tí ó hàn wípé tó bá ti mọ́ra rẹ lẹ́lẹ́ṣẹ̀, tó sì mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ ó jẹ̀bi ikú ọ̀run àpáàdì, ó mọ̀ pé Jésù kú, a sin ọ́, a sin, ó sì jí dìde nítorí rẹ. Tó bá ti gbà á sínú ayé rẹ, ìwọ náà ó di ọmọ Ọlọ́run. Jòhánù orí 1 ẹsẹ̀ 12 wípé ní àwọn tí ó bá gbà á, òun ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ǹjẹ́ o fẹ́ gba Jésù lónìí? O lè ṣe lójú ẹsẹ̀. Tẹ́rì rẹ ba níbi tí o wà yẹn, kí o sì gbàdúrà tí ó rọrùn báyìí tẹ̀lé mi wípé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo gbàgbọ́ pé ikú, sísin àti àjíǹde rẹ ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Mo gbà ọ́ sínú ọkàn mi gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù, mo dúpẹ́ torí pé o ti fún mi ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Jésù Olúwa wa, àmín. Ǹjẹ́ ẹ̀yin ti ké pe orúkọ Olúwa bí? Inú wa ó dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Tí ẹ bá lè pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wọ̀nyí tí wọ́n ti fi sórí afẹ́fẹ́ yìí: 07087682122, 07087682122, tàbí 07038085652, 07038085652, tàbí 07055307492, 07055307492. A gba Ọlọ́run gbọ́ pé ní ọjọ́ 8 ẹ ó tún ní àkókò tí ó lágbára tí yóò tún jẹ́ ohun tí ó ràn yín lọ́wọ́ ní inú ìrìn àjò ayé yín. Ẹ ṣé púpọ̀.